Kú déédéé wòyí o, àwọn ọmọ Ọlọ́run. Èmi ọmọ yín Olúwafúnmi. Mo tún ti dé ní wákàtí láti wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Mo gbàdúrà fún wa pé Ọlọ́run yóò wà pẹ̀lú wa, Ọlọ́run yóò dì wá mú ní orúkọ Jésù. Àmín. Ohun tí mo ní láti bá wa sọ ní wákàtí yìí ni pé ìgbésẹ̀ méjì láti jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Ìgbésẹ̀ méjì láti jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Ẹ tẹ̀lé mi lọ sínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12. Jòhánù orí 1 ẹsẹ̀ 12. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa? Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ìgbésẹ̀ méjì láti lè jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé ká gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Ká kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, ká gba Jésù, ká sátọ̀ Jésù lọ, ká jẹ́ kí Jésù jẹ́ Olúwa àti Olùgbàlà wa. Lẹ́yìn ìgbà tá a ti gba Jésù Kristi tán, ìgbésẹ̀ kejì ni pé ká máa gbọ́ràn sí àṣẹ rẹ̀, ká sì máa tẹ̀lé ní gbogbo ìgbà. Ìgbésẹ̀ méjèèjì nìyẹn. Tá a bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà, tá a ti kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, tá a ti jẹ́ kó máa jẹ́ Olúwa àti Olùgbàlà wa, lẹ́yìn ìgbà náà ká wá máa gbọ́ràn sí àṣẹ rẹ̀, ká máa tẹ̀lé nígbàkúgbà àti lóòrèkóòrè. Mo gbàdúrà fún wa pé Ọlọ́run yóò wà pẹ̀lú wa ní orúkọ Jésù. Tá a bá rí ẹnìkan tàbí ojú kan tó ń wò mí nílé, táwa náà fẹ́ kí Jésù kó jẹ́ Olúwa àti Olùgbàlà wa, mo fẹ́ tá a ti ṣetán, tá a ti pinnu ní àkókò yìí, mo fẹ́ ká gbé ọwọ́ ọ̀tún wa lé àyà wa. Mo fẹ́ ká máa sọ ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí tẹ̀lé mi lẹ́yìn. Ká jẹ́ ká sọ pé Jésù Olúwa, Olúwa, mo ti wá síwájú rẹ, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ kó dáríjì mí, mo fẹ́ kó kọ orúkọ mi sínú ìwé yìí, kó sì sọ mí di ọmọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwa náà ti di ọmọ Ọlọ́run nu. Ohun tó kù fún wa ni pé ká wá máa tẹ̀lé, ká sì mọ gbọ́ràn sí àṣẹ rẹ̀. Mo gbàdúrà fún wa pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti lè jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa láàárọ̀ yìí. A gbàdúrà fún oore ọ̀fẹ́ láti lè jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Olúwa, ẹ jọ̀wọ́ ẹ yọ̀ǹda rẹ̀ fún wa. Ọlọ́run, ẹ ṣé torí pé ẹ ti gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ rán wa létí pé ẹ má jẹ́ ká gbàgbé láti máa subscribe sórí channel wa. Channel wa yìí láti máa bára wa sọ̀rọ̀ ló ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè àti nígbàkúgbà. Mo sì fẹ́ sọ fún wa pé tá a bá ní ìbéèrè kan tàbí òmíràn, ẹ jẹ́ ká máa fi sí ààyè comment wa ní ìsàlẹ̀. Ọlọ́run yóò máa fún wa ní oore ọ̀fẹ́ láti lè máa dáhùn àwọn ìbéèrè wa ní orúkọ Jésù. Àmín. Mo sì fẹ́ sọ fún wa pé ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti lè ran channel wa yìí lọ́wọ́, ẹ jẹ́ ká fi síbi comment wa, àwa náà sì dá padà fún wa. Àmọ́ bá ó ṣe lè bá wa sọ̀rọ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti lè máa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àmín.